Tó ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, jẹ́ kí n máa kí n pé ẹ tún káàbọ̀ sí ilé agodo wa, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, níbi tí a wà tí a ti ń mú gbogbo ẹ̀ wá fún yín. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ tún máa gbọ́ wìrìwìrì. Ẹ kú lé sórí ètò tá a pè ní Current Affairs. Ìyẹn 20 ọdún a máa gbóná. Ẹ rántí ọ̀rọ̀ yẹn, update mi tún ni o. Ọ̀rọ̀ Timothy Adégòkè, tẹ́ bá ń gbọ́ pé tuntun kan tó jáde, tuntun kan tó jáde, èmi ò tiẹ̀ mọ̀ pé ìgbà kan wà tí wọ́n ti ní àwọn ọlọ́pàá, wọ́n ti ní kọ́lọ́pàá lọ kó gbogbo àwọn tó ń sọ̀rọ̀ nípa Dr. Abdulrahman Adédoyin rí. Mi tiẹ̀ mọ̀ pásìkò kan wà tó ti ní ká lọ kó wọn rí. Ṣe rí bàbá gbàgede ìmọ̀ ẹ̀, mo kí bàbá yìí pé wọ́n kú iṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ ó ṣe Timothy, ó ṣe Timothy, ó ṣe Adédoyin, ó ṣe Adédoyin, because ẹni tó bá jẹ́ oníròyìn tó wà ní Nàìjíríà tó dẹ̀ ń lọ sílé ẹjọ́, onítọ̀hún gbìyànjú. Bàbá gbàgede ìmọ̀, a kì í pẹ́ kú iṣẹ́ o. Yálà ẹ̀yin lẹ́ ń lọ ilé ẹjọ́ fúnra yín ni àbẹ́ rán àwọn ọmọọṣẹ́ yín lọ, iṣẹ́ náà lẹ́ ń ṣe. Mo gbọ́ nǹkan kan tó jẹ́ pé àwọn èèyàn lè má ṣàkíyèsí ẹ̀ lọ́dọ̀ bàbá gbàgede ìmọ̀. Gbígbọ́ tí mo wá gbọ́ kinní yẹn, mo wá bracket ẹ̀ pé ah ah, ọ̀rọ̀ lọ̀rọ̀ yìí nà ó. Ẹ kú lé sórí ètò ilé ẹ̀kan sí. Quadri Hamzat olóko mi. Mo sọ fún yín pé gudugbẹ̀ mo ló máa jábọ́. Ẹ jẹ́ rán yín létí díẹ̀. Ọ̀rọ̀ kan bẹ tá a máa fi wé ọ̀rọ̀ Timothy Adégòkè àti Dr. Abdulrahman Adédoyin. Àwọn kan pè mí jọ kan pé ẹ má fi dókítà sí, ẹ jẹ́ ká àwọn kan ní ẹ má fi dókítà sínú orúkọ ọ̀daràn yẹn mọ́ náà ó. Mo ní ẹ má tí ì pe Adédoyin lọ́daràn. Òfin ò sọ pé ẹni tí ilé ẹjọ́ ò bá tí ì dájọ́ ẹ̀ kò tí ì di ọ̀daràn, suspect ló ṣì wà. Dókítà tó dẹ̀ ti ń pè kó tó di pé ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, àní yọkù o. Ìyẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹjọ́ tó wà ńlẹ̀. Now, mo lérò pé gbogbo wa nígboro náà la mọ̀ kí ló ń ṣẹlẹ̀. Ládẹ̀ ń fọkàn bá ọ̀rọ̀ lọ bí ọ̀rọ̀ ṣe ń lọ. Gbogbo wa nígboro la mọ̀ kí ló ń ṣẹlẹ̀, là ń fi ọkàn bá gbogbo ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà, tàbí kí n sọ pọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó wà ní òkè òkun, oníkálukú nínú àdúrà, nínú gbogbo nǹkan, wọ́n ń fi ọkàn tẹ̀lé ẹjọ́ yẹn lọ bó ṣe ń lọ, tí wọ́n dẹ̀ ní ìgbàgbọ́ pé adájọ́ tó wà nídìí ẹjọ́ yìí, èèyàn dáadáa nìyá yìí, abiyamọ náà nìyá yìí, ìyẹn ìyáàfin Adépèlé Òjó. Gbogbo èèyàn ló nígbàgbọ́ pé ẹjọ́ gidi ló máa tibẹ̀ jáde. Mo wá sọ kinní kan fún ilé kan, mo ní mo máa fi ọ̀rọ̀ ẹnìkan ṣe àpẹẹrẹ, a máa wá gbàbẹ̀ padà wọlé sínú ọ̀rọ̀ Adédoyin. Ẹ wàá rí ìyàtọ̀ tó wà láàrin ọ̀rọ̀ méjèèjì. Ẹ wàá wò pé àṣé lóòótọ́ ni pé ìyẹn 20 ọdún a máa gbóná alákọ̀ọ́kọ́. Ẹ mọ̀ pé àṣé lóòótọ́ ni pé ẹni tọ́lọ́hun ò bá ti lè dámú, Ọlọ́run ò tí ì dá onítọ̀hún. Ẹ wàá mọ̀ pé àṣé lóòótọ́ ni wípé gbogbo ẹni tó bá jẹ́ àṣebi kó máa rántí ọjọ́ kan tó máa jọ́jú ẹ̀san. Ṣe rí kí á tó tẹ̀ wájú lórí ètò, ẹ má jẹ́ àgbàgbé, mo ní màá fi ọ̀rọ̀ Adédoyin màá fi wé ti ẹnìkan, àmọ́ ẹ jẹ́ kí n polówó ọjà tán. Ṣé ẹ mọ̀ pé mo ní polówó ọjà méjì tá a máa ń polówó fún yín, especially fún ẹ̀yin tó jẹ́ pé ẹ ṣẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́. Ìpolówó ọjà alákọ̀ọ́kọ́ òun náà ní ti iléeṣẹ́ OEA Herbs. Iléeṣẹ́ OEA ó jẹ́ iléeṣẹ́ tó jẹ́ pé àtewé àtegbò òun ni wọ́n ń lọ̀ papọ̀ tí wọ́n fi ń ṣe ìwòsàn fún àwọn èèyàn tó bá ń ṣàìsàn. Ṣẹ́rí tí ẹ̀yin náà bá wá ṣàkíyèsí pé nínú àgọ́ ara yín, tẹ́ bá rí pé nǹkan kan bẹ́ẹ̀ tó dàbí àìsàn tó fẹ́ máa dà yín láàmú, tó fẹ́ máa yọ yín lẹ́nu, ó lè jẹ́ nínú ojú yín, ó lè jẹ́ nínú egungun, ó lè jẹ́ nínú ara.
Gbogbo nǹkan tó bá ti dàbí àìsàn nínú ara yín, ẹ má dára yín láàmú. Ẹ lọ́ máa ra gbogbo àwọn oògùn tìbílẹ̀, egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Iléeṣẹ́ ìjẹ́léeṣẹ́ tó jẹ́ wípé Ọlọ́run gbà fún wọn, wọ́n mọ̀ nípa tewétegbò. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ yẹn, wọ́n ní àwọn dìídì jogún iṣẹ́ yẹn lọ́wọ́ màmá tó bí àwọn ni. Ìlú Ìjẹ̀bú Òde ni màmá wọn wà. Ìdí náà nìyẹn tó fi jẹ́ pé head office iléeṣẹ́ OEA Herbs, Ìjẹ̀bú Òde ló wà. Ẹni tó ní iléeṣẹ́ gangan, ìlú òyìnbó làwọn wà. Wọ́n ní branch kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní United Kingdom. Nítorí ìdí eléyìí, gbogbo àwọn nǹkan tó bá ti ń jẹ́ egbòogi tó bá ti ń jáde láti iléeṣẹ́ OEA Herbs, ẹ lọ́ máa rà. Ẹ wá má gbàgbé ọṣẹ kan tá a pè lọ́ṣẹ Túdè. Fẹ́yìn tẹ́ ẹ ṣẹ̀ ń gbọ́ wa, apolówó ọṣẹ yẹn fún yín ní ọdún tó kọjá. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó rà á, gbogbo wọn ni wọ́n ròyìn ẹ̀ pé wọ́n lọ́ṣẹ yẹn dá lóòótọ́, pé nítòótọ́ agbára Ọlọ́run wà nínú ẹ̀. Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run ló lè wé, òun ló lè gbò? Àṣírí yẹn ó dẹ̀ gbélé àwọn èèyàn kan lọ́wọ́ ńlé ayé. Ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, wọ́n lọ́ṣẹ Túdè tá à ń sọ yìí, wọ́n náà jogún ẹ̀ lọ́wọ́ ìyá wọn ni. Ìwọ tó bá ra ọṣẹ Túdè, kò wọ́n jù. Wọ́n ní tó bá ti fi wẹ̀, gbogbo nǹkan tó bá dàbí ọwọ́ burúkú, bí àjàgà tó bá ń dí ẹ lọ́wọ́, tó ń dí ẹ lọ́nà, òun ló ti wẹ̀ dànù yẹn. Ṣùgbọ́n tá a bá ti lo ìpolówó iléeṣẹ́ OEA tán, mo máa fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn. Ẹ wà láǹfààní láti pè wọ́n, láti bi wọ́n léèrè pé ẹ jọ̀ọ́ o, a gbọ́ polówó ọṣẹ Túdè yín lórí ètò Quadri Hamzat, ẹ jọ̀ọ́, ẹ sọ iṣẹ́ tó ń ṣe fún wa. Tá bá ti ṣàlàyé ẹ̀ fún yín, ẹ̀yin náà wá mọ̀ bóyá ẹ nídẹ̀ẹ́. Ẹ já gbọ́ polówó wọn ká tó tẹ̀wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA kẹ́ẹ̀dẹ̀ pè wọ́n. Tẹ́ bá ti wá pè wọ́n, ẹ má gbàgbé láti bi wọ́n léèrè nípa ọṣẹ Túdè. Ẹ jọ̀ọ́ o, agbọ́polówó ọṣẹ Túdè lórí ètò Quadri Hamzat, ẹnì kan sọ ọṣẹ tọ́ṣẹ yẹn ṣe fún yín, ẹ̀yin náà mọ̀ bọ̀yẹ̀ nídìí àti gbogbo àwọn product tó ń ṣiṣẹ́ fún àìsàn tàbí àrùn, bóyá inú egungun, àbójú àbí gbogbo nǹkan tó wà ti tàbí àìsàn lágọ̀ọ́ ara. Ẹ má gbàgbé, ẹ lọ ra gbogbo àwọn product yẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA dání, +34, Spain number wọn nìyẹn o, tán lò nọ́mbà tán lò ní Spain nìyẹn, ṣùgbọ́n ẹ lè fi get wọn anywhere: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Ìpolówó ẹlẹ́ẹ̀kejì òun ni tiléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Iléeṣẹ́ Kiblatain, ẹ mọ̀ pé a ti máa ń sọ fún pé iléeṣẹ́ alálàájì ni tó ń kó àwọn èèyàn lọ sí Mọ́kà láti di aláàjì tuntun tàbí aláàjà tuntun. Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo ẹ̀yin èèyàn là ń sọ fún, ẹ̀yin tẹ́ fẹ́ di aláàjì, tẹ́ fẹ́ lọ Mọ́kà nínú ọdún 2023 tá a wà, iṣẹ́ mọ̀ pé ní oṣù kẹfà, next oṣù kẹfà, òun náà ni àjì máa wáyé. Ìwọ tó bá fẹ́ lọ, tó dẹ̀ wà lókè òkun, tó wà ní diaspora, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, àwọn ni the best o, torí pé diaspora làwọn náà wà. Head office wọn, Canada ló wà. Ọ̀dọ̀ wọn ní branches káàkiri ní Nàìjíríà, ṣùgbọ́n head office wọn gangan, ẹni tó ní iléeṣẹ́ yẹn, Canada náà wà. Anywhere tí wọn náà bá wá ń gbé, pé wọ́n níléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, bí wọ́n léèrè pé Country báyìí ló ń gbé o, ìwọ náà dẹ̀ fẹ́ tẹ̀lé wọn lọ sí Mọ́kà lọ́dún yìí. Ẹ rí i pé wọ́n ti dín owó àjì wọn wálẹ̀. Ẹ jẹ́ á gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó wọn, ká wá bẹ́ sínú agbami ìròyìn eléyìí tá a gbé wá.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn. Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ni tiwọn. Àmọ́ mo sọ fún yín, ẹ gba fóònù nọ́mbà yín tó ní iléeṣẹ́ o, kẹ́ ẹ pè wọ́n. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́, kẹ́ ẹ pè wọ́n. Ẹ sọ fún ẹ pé yín náà fẹ́ tẹ̀lé wọn lọ sí Mọ́kà. Ẹ sọ country tẹ wà, kò sí ṣòro. Ẹ̀ẹ́dẹ̀jọ sọ ẹ́rì pé wọ́n ti wálẹ̀. +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ àtẹ̀wájú nínú agbami ètò eléyìí tá a gbé wá. Ká tẹ̀wájú nínú ọ̀rọ̀ tá a sọ fún yín. Mo sọ̀rọ̀ kan fún yín, mo ní ọ̀rọ̀ Dr. Abdulrahman Adédoyin, mo ní ibẹ̀ la máa gbà. Mo fẹ́ fi ọ̀rọ̀ ẹnìkan ṣe àpẹẹrẹ kí n tó padà gbàbẹ̀ wọlé sínú ọ̀rọ̀ Adédoyin padà. Ọ̀rọ̀ ta ni mo fẹ́ sọ tí mo fẹ́ fi ṣe àpẹẹrẹ? Òun náà ni ọ̀rọ̀ former deputy speaker ní Senate, ìyẹn Senator Ike Ekweremadu. Kí ló ṣẹlẹ̀ tá a ṣe fẹ́ fi ọ̀rọ̀ wọn ṣe àpẹẹrẹ? Òun ni wípé gbogbo wa la gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, gbogbo wa pátá la gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Ekweremadu. Gbogbo wa la rí gbogbo nǹkan tó ti lọ, gbogbo wa la dẹ̀ rí ibi tí ìdájọ́ tó padà já sí. Yes, àlàyé tí mo fẹ́ ṣe fún yín bẹ̀ ni pé gbogbo ẹ̀yin olówó tẹ́ ṣẹ́kù láyé, gbogbo ẹ̀yin ọlọ́lá, gbogbo ẹ̀yin onípò, ká tiẹ̀ pé Ọlọ́run ò yọjú sí wa débi tí ẹ mọ̀ pé Ọlọ́run ọba ẹ̀san ni. Ó yẹ kẹ́ ẹ rántí pé bí ò bá yọjú sílé ayé, Ọlọ́run máa ń mú ẹ̀dá tó bá ń dalẹ̀ àwọn ẹ̀dá ẹgbẹ́ ẹ̀. Kò dìgbà tó bá tó dá èèyàn àtẹnìkan pọ̀ kan tó sọ pé èèyàn dalẹ̀ ara wọn. Ẹ wo tí ẹlòmíì bá gbé ẹjọ́ lọ sí police station, tó bá ti jẹ́ pé olówó ló lọ fẹjọ́ ẹni tí ò lówó sùn, kíákíá kíákíá àwọn ọlọ́pàá máa gbé ìdájọ́ ńlá lé lórí, tẹ́ni ẹ fi máa rò pé òun sílé ayé wá. Tó bá wá jẹ́ pé ẹni tí kò lówó ló lọ fẹjọ́ ẹni tó lówó sùn, gbogbo nǹkan tó lè ṣe, wọ́n tiẹ̀ lè gbìyànjú kan struggle láti lọ invite onítọ̀hún tàbí kan pe onítọ̀hún lórí fóònù. Tẹ́ni yẹn bá dé, ẹ kàn máa gbọ́ sànsà sànsà àṣẹyìn ni. Kíákíá wọ́n ti da ẹ̀bí lé ẹni tó wá fẹjọ́ sùn lórí. Ọ̀rọ̀ tuntun kan ni mo gbọ́ nípa ọ̀rọ̀ Dr. Abdulrahman Adédoyin àti Timothy Adégòkè. Ló jẹ́ sọ fún yín pé kí n tó lọ síbẹ̀, mo máa fi ọ̀rọ̀ ẹnìkan tó ṣẹ̀ ṣẹlẹ̀ ṣe àpẹẹrẹ. Òun lọ́rọ̀ Senator Ekweremadu àtìyàwó ẹ̀.
Àti dókítà wọn àti Sonia, ọmọ wọn tí wọ́n fẹ́ yọ kidney ọmọ kan fún. Ẹ̀yin ẹ gbọ́ àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ẹ wo bí ọ̀rọ̀ yẹn ṣe lọ. Ẹ rí i pé títí ayérayé òun ní ilẹ̀ òkèrè, àwọn òyìnbó, ilẹ̀ aláwọ̀ funfun ni wọ́n fi yàtọ̀ sí Africans. Mo sọ kinní kan fún yín pé kì í ṣe pé gbogbo nǹkan tó ń ṣe ń lu èbó náà ló dáa jù o, torí pé tí n bá fún yín ní ìròyìn kan, yóò jọ yín lójú. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo bí wọ́n ṣe ń búra fún ọba Charles kẹta ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, bẹ́ẹ̀ làwọn kan tó ń ṣe protest nílẹ̀ Gẹ̀ẹ́sì ọ̀hún náà? Ṣé ẹ mọ̀ pé tó bá yẹ pé gbogbo nǹkan tí wọ́n fẹ́ ló ń tó wọn lọ́wọ́ ni, kò ní sí nǹkan tó máa jọ protest. Ṣùgbọ́n bí ọba yẹn, bí wọ́n ṣe ń gbé adé lé lórí lọ́wọ́, làwọn kan dúró tí wọ́n gbé pátákó dání. A rí àwọn míì tí wọ́n kọ sínú pátákó wọn wípé kì í ṣe ọba àtàwọn. Ó tiẹ̀ ní obìnrin kan tí ìròyìn gbé, Sèyí dàbí kí náà korúkọ ẹ̀, ìyẹn tiẹ̀ sọ pé owó tí wọ́n ná lórí fífi ọba yẹn jẹ, ó ló ti pọ̀ jù. Ó sọ débi wípé irú àsìkò báyìí kọ́ ló yẹ kán nárú owó yẹn ń sìn, pé torí pé àwọn èèyàn ò rí owó ná ní UK. Ṣé ẹ mọ̀ pé ilẹ̀ Gẹ̀ẹ́sì náà ni? Ìyẹn ni pé gbogbo ibi náà ti máa ń kó adìyẹ alẹ́, tí Nàìjíríà kan pọ̀ lápọ̀jù ni. Tó bá ń sọ̀rọ̀ nípa ó ṣolè kò ṣolè, ó ṣàgbébọn kò ṣàgbébọn, kò sílùú tó lè ò sí, kò sílùú tí agbébọn ò sí. Mo sì máa ka ìròyìn kan fún yẹn, má ti kúrò ńbẹ̀, níbi tó ti sọ pé agbébọn kan ó ṣekú pa èèyàn 8 ní Texas ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Àìdẹ́mọye ìgbà lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ ọba láti máa ń gbọ́ àwọn ìròyìn ìṣẹ̀lẹ̀ kan yìnbọn pani tàbí kan lẹ́nìkan ṣàdédé ṣínà bọ́ bolẹ̀ níbì kan nílùú èbó. Kò síbi tí wọ́n ti káàdì ẹ̀lẹ́, ṣùgbọ́n ti Nàìjíríà ó kàn pọ̀ díẹ̀, ó pọ̀ lápọ̀jù ni. Now, ọ̀rọ̀ Senator Ekweremadu tí mò ń sọ lọ, mo ní pé ẹni tọ́lọ́hun ò bá lè mú àṣekò tí ì dá sílé ayé. Ẹ wo bí Senator Ekweremadu ṣe wà well connected ní gbogbo àgbáńlá ayé. Ẹ wo bí Senator Ekweremadu ṣe lówó lọ́wọ́ tó. Ẹ wo adúrú connections tí wọ́n ní. Àsìkò yìí ni mo ṣe gbà pé tí wọ́n bá ń sọ pé ìlú òyìnbó, tó bá ti ṣẹ̀ sófin, òfin ò dá ẹnì kankan mọ̀, àṣẹ lóòótọ́ ni. Torí pé irú àwọn èèyàn bíi Senator Ekweremadu, kò fẹ́ẹ̀ sí adájọ́ tó máa dá ẹjọ́ ẹ̀ bẹ́ẹ̀ yẹn Nàìjíríà pé ó ń lọ sẹ́wọ̀n, because wọ́n wà well connected, wọ́n mọ̀yàn. Kò dẹ̀ síbi tí wọ́n mọ̀yàn sí lágbàáyé. Ibi tá à ń lọ ni pé àṣeyàn lè wà ní irú level tí Senator Ekweremadu wà yẹn, tó jẹ́ igbákejì Senate President tẹ́lẹ̀ ní Nàìjíríà. Ipò yẹn ó ṣepò kékeré. Àṣeyàn lè wà nírú ipò yẹn kó dẹ̀ kó sínú problem kan, kí owó kó dẹ̀ má ran problem yẹn. Àsìkò yìí ni mo ṣe gbà, wọ́n ti máa ń sọ tipẹ́ pé ìlú òyìnbó, tí president wọn bá ṣẹ̀ sófin, òfin á gbé. Nàìjíríà kò ń ṣe pé kò sófin bẹ́ẹ̀, òfin wà ń bẹ́ẹ̀, ṣùgbọ́n ṣe mọ̀ pé tọ́lọ́pàá bá ti mú ẹnìkan, kò sẹ́ni tí ò ní rò pé èmi náà mẹ́nìkan, àṣé mo mẹ́nìkan. Ìyẹn ò sí nílùú òyìnbó. Àwọn òyìnbó ń tẹ̀lé òfin tiwọn ni. Kò ń ṣe pé mo mẹ́nìkan, ẹnìkan kan tó bá mọ̀ yẹn, ẹni tó mọ̀ yẹn gan, tó ń gan bá ṣẹ̀ sófin, òfin á gbé. Àṣé mo mọ̀ yàn kò sí nínú ẹjọ́ yẹn. Ekweremadu, ìyàwó ẹ̀ Beatrice pẹ̀lú dókítà wọn, lórí ọmọ tí wọ́n náà fẹ́ yọ kídìní rẹ̀ fún ọmọ tí wọ́n, ọmọ tán lọ mú lẹ́kọ̀ọ́, tán mú lọ sílùú ọba ní United Kingdom.
Tán lè fẹ́ tún gbèsè ayé ẹ̀ ṣe. Ìgbà tán mú dọ̀hún tán ni wọ́n ṣe ń bí léèrè, bóyá dókítà kan náà ló ń bí léèrè pé ṣé o ti wà aware, are you aware of nǹkan tó wá ṣe ń bí? Kọ́mọ tó rí pé nǹkan sọ fún nǹkan ní nǹkan tó ń gbọ́, kó tó di pé ó lọ ságọ́ ọlọ́pàá, ó lọ fẹjọ́ sùn pé àwọn kan gbé òun wá sí UK o, wọ́n fẹ́ yọ kidney òun fún ọmọ wọn o. Ẹ já béèrè kíní kan lọ́wọ́ ara wa. Ǹjẹ́ Senator Ekweremadu tá à ń sọ yìí, ǹjẹ́ tí wọ́n bá ń ṣe party nínú ilé wọn, tó bá máa rí bẹ́ẹ̀, kẹ́ bá mi fi sọ́ndà comment section, ǹjẹ́ wọ́n lè invite irú ọmọ tán fẹ́ yọ kidney rẹ̀ fọmọ wọn yìí? Ṣé wọ́n lè invite ẹ̀ pé kó wá sí party irú wọn? Tó bá jẹ́ pé wọ́n lè invite ẹ̀, fi sórí comment section. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, wọ́n lè invite irú ẹ̀ láéláé torí pé ọmọ tálíkà ni. Ǹjẹ́ Sonia tó jọmọ tiwọn, ǹjọ́ lè máa ṣe birthday kírú àwọn Senator Ekweremadu kán wá perú ọmọ tí wọ́n fẹ́ lọ yọ kidney rẹ̀ yìí, kán wá ní kó máa bọ̀ lọ́jọ́ birthday ọmọ wọn? Wọ́n lè pè é nítorí pé wọ́n jọ sí ní calibre kan náà. Ẹ wá jábíra wa léèrè. Sonia tá à ń sọ yìí tó jọmọ wọn, ọ̀pọ̀lọpọ̀ ló ṣàti rí i pé ìròyìn ti padà gbé. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbé, tẹ́ ẹ̀ bá dẹ̀ rí tẹ́lẹ̀, ẹ kàn tẹ́ sórí Google, ẹ tẹ Sonia, tàbí lórí Facebook kẹ́ ẹ kàn tẹ Sonia daughter of Ekweremadu, ẹ̀rí ó máa ṣó nǹkan tí ìròyìn bá gbé jáde nípa ẹ̀ fún yín. Tẹ́ bá ti rí ọmọ yẹn, ṣá máa sọ pé ọmọ yẹn ò ní boyfriend? Ó máa ní boyfriend. Tó bá wá ní boyfriend, kí ló dé tí wọ́n sọ fún boyfriend dẹ̀ kó fún ní kidney kan nù títí ẹ̀? Ṣe bọ́ ọmọ olówó jọ ni wọ́n? Ṣùgbọ́n tó wà lórí ọ̀rọ̀ yẹn ni pé ọmọ ọlọ́mọ la máa ń rán níṣẹ́ dé tòrutòru. Olówó ò ní lo ọmọ tiẹ̀. Olówó fẹ́ kọ́ ọmọ, olówó fẹ́ pẹ́ láyé, ó dẹ̀ tó fẹ́ kọ́ ọmọ òun náà pẹ́ láyé. Àwa sọ pé àti pẹ́ láyé ò dáa o. Àdẹ sọ pé tẹ́ ẹ̀ bá tiẹ̀ fowó yín ṣàánú, à sọ pé dandan ni ẹ̀yin lẹ lówó yín, ní tó bá wù yín lẹ lè fowó yín ṣe. Ṣùgbọ́n ẹ má fìyà jẹ ọmọ aláìní. Abẹ́rẹ́ tẹ́ ẹ mọ̀ pé tán bá fi gún yín, ó máa dùn yín gan, ẹ má fi gún ẹlòmíì, torí pé bó ṣe ń dùn ẹ̀yin lára yẹn, bẹ́ẹ̀ náà ló ṣe ń dùn ẹlòmíì. Ní tó bá lè gbà, má fi lọ ọmọlàkejì ẹ̀. Ẹ wá já padà síbẹ̀rẹ̀ pé ẹni tọ́lọ́hun ò bá lè mú, Ọlọ́run ò tí ì dá sílé ayé. Ẹ wo ọ̀nà tí àṣírí àwọn olówó ń gbà tú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ wo àṣírí ọ̀nà tí àwọn alágbára tí wọ́n fi ń kó sínú páńpẹ́ òfin. Ọ̀rọ̀ Senator Ekweremadu, òun ni mo sọ fún pé mo máa fi ṣe àpẹẹrẹ tAdédoyin. Senator Ekweremadu, olùfin ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ẹ wo ìgbà tí adájọ́ yẹn ń ka gbogbo àwọn ẹ̀sùn yẹn, ẹ rí i pé ìfọ̀kànbalẹ̀ ló fi ń kà á. Ó dẹ̀ ń ka gbogbo ẹ̀ fínífíní: you do this, you do that, you ṣe kinní kan, you ṣe kinní kan. Wọ́n dẹ̀ jẹ́ kó mọ̀ pé ó wà guilty of nǹkan tó ṣẹlẹ̀ yẹn o. Nítorí ìdí eléyìí, ẹ̀wọ̀n iye ọdún báyìí ni wọ́n ń lọ, ìyàwó ẹ̀ máa lọ sẹ́wọ̀n ọdún báyìí, dókítà yìí máa lọ sẹ́wọ̀n ọdún báyìí. Pẹ̀lú gbogbo owó tí wọ́n ní, pẹ̀lú gbogbo ọlá tí wọ́n ní, àṣẹ ọlá ò ràn tó bá ṣẹ̀ sófin nílùú òyìnbó kẹ́yìn olówó fi kẹ́kọ̀ọ́. Ẹ wá já padà sórí ọ̀rọ̀ Adédoyin. Irú ẹ̀ náà ló ṣẹlẹ̀ sí Adédoyin náà. Ìdájọ́ Ọlọ́run ló ṣẹlẹ̀. Ẹnìkan pè mí jọ́ kan, ló ní à ẹ̀yìn mánu ọ̀daràn yẹn, ẹ má máa fi dókítà sínú orúkọ ẹ̀ mọ́. Mo ní point of correction. Òfin ò sọ pé kẹ́ ẹ pé ọ̀rọ̀ tó wà nílé ẹjọ́, òfin ò sọ pé kẹ́ ẹ pé onítọ̀hún lọ́daràn. Tílé ẹjọ́ ò bá tí ì sọ pé ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ lanu sọ pé ọ̀daràn ni. Suspect òun ni wọ́n ń pe whosoever tó bá sì ń jẹ́jọ́ lọ́wọ́, torí kò sẹ́ni tó fi ò lè gbé, kò dẹ̀ sẹ́ni tí ò lè lu òfin, kò dẹ̀ sẹ́ni tí nǹkan tí ò dá ò lè ṣẹlẹ̀ sí. Àwa ni ká máa ṣọ́ra wa nínú gbogbo nǹkan tá a bá ń ṣe. Má kọjá yìí ẹ débi pé ó máa lu òfin ìjọba. Ẹni pé ìgbà tí ìdájọ́ tí Ekweremadu máa wá dé lórí ọmọ ọlọ́mọ tó fẹ́ lo kidney, Ló ní kán lọ ṣe ẹ̀ṣẹ̀ yẹn sílẹ̀ ọba, sí ilẹ̀ Gẹ̀ẹ́sì. Kápẹ́ Nàìjíríà ni, ó ṣeéṣe kán escape ẹ̀, ó ṣeéṣe kí kọ́ọ̀lù ti kan kọ́ọ̀lù, kí ọwọ́ ti kan ọwọ́. Ṣùgbọ́n bí tí wọ́n ṣe sí yẹn, aládàálá ni o. Àwọn yẹn ò dáyàn mọ́ o, wọn ò dáyàn mọ́ o. Now, mo ní pé bàbá Gbàgede Ìmọ̀ sọ̀rọ̀ kan tó jẹ́ pé ọ̀rọ̀ làákàìdẹ̀ ni, ọ̀rọ̀ gbọ́dẹ̀ wà ń bẹ̀, àti pé mi ò tiẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ débẹ̀ àbí pé ọ̀rọ̀ jẹ́ mọ̀. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni pẹ́yìn náà gbọ́ pé lásìkò ìgbà kan pé wọ́n ní kán lọ kó gbogbo àwọn, pé àwọn ọlọ́pàá ní kán lọ arrest àwọn tí ọba já àwọn oníròyìn tí wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Adédoyin wá? Gbígbọ́ tí mo gbọ́, mo ní tí n bá dẹ̀ report kìíní fáwọn èèyàn pé mo gbọ́ nǹkan báyìí, lóòótọ́ ni pẹ́yìn tẹ̀ ń gbọ́ wa, ẹ gbàgbọ́ nínú nǹkan tá a bá sọ ní QH Radio, ṣùgbọ́n ẹ jẹ́ àjọ gbọ́. Ó ní bí bàbá Gbàgede mọ̀ ṣe ṣàlàyé kínní yẹn, mo fẹ́ ká jọ gbọ́.
Ìṣẹ̀lẹ̀ ní wá ṣe later later, wọ́n ní láti la òfun. Dókítà yẹn la òfun ẹ̀, wọ́n la òfun. Mi mọ̀ bóyá bẹ̀ tó dà pé dókítà gan ló túbọ̀ help wọn, torí wọ́n ló dókítà bí ọmọ léèrè, "Were you aware pé kan báyìí báyìí nọ́mbà wá ṣe fún ẹ, and how old are you?" Ọmọ bá sọ under age, ọmọ yìí ò tí tó 18. Gba dókítà rí bẹ́ẹ̀, mo rò pé ó ló facilitate bọ́mọ ṣe escape. Ọmọ yẹn lọ sí police station, lọ report, torí pé kì í ṣe irú police station Nàìjíríà. Ṣé kì í sòdodo kan fún wa? Wàláì, mo tún pe wàláì sí case Adédoyin pẹ̀lú Timothy. Ọlọ́wọ́n ọba ìbá má lójútùú kálá fi dídà ọlọ́pàá nìkan.
Ẹ máa gbọ́ o.
Tó prosecute látọ̀dọ̀ ọlọ́pàá.
Ẹ máa gbọ́ ibi tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nìyẹn o.
Ṣé ẹ rántí nígbà táwọn ọlọ́pàá ní Òṣogbo tí wọ́n kọ́kọ́ dìde gbàrà tọ́rọ̀ yẹn kọ́ ṣẹlẹ̀, tí wọ́n dìde, tí wọ́n gbé Adédoyin? Ṣé ẹ rántí pé nínú police station custody yẹn náà, nínú police custody yẹn náà ládédoyin ti ń ṣe voice note, ló ti ń ṣe fídíò tá ń gbà láyè? Ṣèbọ́ ọlọ́pàá Nàìjíríà ni wọ́n tún gbé d'Àbújá, ó tún dẹ̀ tán fi jeep criminal, ó tún dẹ̀ tán fi jeep, or let me say suspect.
Ṣe gbọ́ báyìí?
You are not a criminal, sir.
Ẹ rí i pé bàbá Gbàgede mọ̀, ẹ rí i pé àwọn gan reverse ọ̀rọ̀ yẹn padà gẹ́gẹ́ bí Ẹ rí i pé ẹ ń bọ̀.
Suspect.
Ìtí mo fẹ́ fàyọ̀ bẹ̀yẹn ni pé ẹ rí i pé bàbá Gbàgede mọ̀ ti ṣe mistake, wọ́n pè ní criminal, but gẹ́gẹ́ bí ẹni tó mọ̀ nípa nǹkan tó fi sọ, ẹ rí i pé wọ́n dára wọn padà pé sorry sir, wọ́n tó lọ sà fún pé you are not a criminal but a suspect. Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ sí i.
Wọ́n tún fi mọ́tò jeep wọn, wọ́n tún fi gbé wá sí court. In fact, wọ́n tún accord ẹ̀ ní respect, Nigeria Police. Kódà níbi tí wọ́n tún protect ẹ̀ dé, àwa tá a tún sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n tún fi ọlọ́pàá, top high ranking police, wọ́n tún fi wá wa kiri to the extent that wọ́n sọ pé Wọ́n sọ pé inspector general ló ránṣẹ́ pé kí wọ́n lọ gbé wa wá.
Ṣé ẹ gbọ́ báyìí?
Oríyọmí nìkan lọ́lọ́run fi ṣàánú àwa tó kù. I couldn't imagine that. That is Nigeria for you. Ni mo ṣe kẹ́yìn tẹ́ wàá lo òyìnbó tó fi wà, mo ṣe kí yín kú oríire. Ẹni tí wọ́n fi ẹ̀sùn apààyàn kàn, ẹni tí wọ́n fi ẹ̀sùn wípé ọmọ ẹ̀ ti sá lọ, ọmọ kìíní, òṣìṣẹ́ àtà òṣìṣẹ́ méjì àti family ẹ̀ kan àtàbúrò ẹ̀ àbí àtọmọ ẹ̀, wọ́n ti sá lọ. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin sá lọ, àwọn mẹ́tẹ̀ẹ̀ta sá lọ, wọ́n wá wọn. Ọlọ́pàá Nàìjíríà ò rí kan ṣe sí yẹn. Àwa táwa ń report ni wọ́n rí gbé wá, ni wọ́n ń kọ lẹ́tà sí ká máa bọ̀, ni wọ́n ń fọlọ́pàá ránṣẹ́ sí látàbújá kan wá gbé wá. But àwọn tí wọ́n sá lọ, wọn kí ẹ pa wọn. For you to know the kind of country táwa.
Ẹ̀yin yẹn wa, ẹ gbọ́ ibi tí bàbá Gbàgede ọ̀rọ̀ parí ọ̀rọ̀ sí. Ẹ dẹ̀ rí pé tá a bá fi ojú sùnùkùn wo ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó gba ká ṣe làákàyè, ká fòye gbé, ká fòye digest ẹ̀ ni. Wọ́n ní ẹni tó jàbúrò Dr. Abdulrahman Adédoyin àtọmọ Adédoyin, wọ́n ní wọ́n sá lọ, ọlọ́pàá ò wá nǹkan kan ṣe láti mú wọn.
Bet àwọn tó jó oníròyìn tó ń report ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, àwọn náà ní kí ọlọ́pàá máa wá kiri ńgbà yẹn. Ọdún sìn, àwọn ọlọ́pàá náà ti já mi, wọn ọ̀wẹ́ nìkankan kiri mọ́ o. Ẹ̀yin olórí wa ní Nàìjíríà, ẹ bá wa tún Nàìjíríà ṣe. Àbọ̀rọ̀ ó tó fọlọ́gbọ́n. Current affairs, ọ̀rọ̀ tó ń lọ ní QH Radio, apábílà ti máa dá dúró. Lórí ìròyìn wa tó ń bọ̀, ẹ tún gbọ́ wìrìwìrì, torí pé àwọn ìròyìn míì wà tí pé bá a ṣe ń dé ọwọ́ the end bí eléyìí, bẹ́ẹ̀ ni ìròyìn míì tó ń jáde. Ẹ pàdé wa lórí àwọn àkànṣe ètò wa tó ṣẹ́kù. Ẹ ṣé gan ni o tí ẹ ń gbọ́ wa, àdúpẹ́ lọ yín lẹ́ẹ̀kan sí. Quadri Hamzat òun ló kọ mi. Ẹ ṣeun.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.